Kokoko, my people, story full ground, story jabrata, everywhere don sakrakum, everywhere dey hot on top of this justice for Mohbad. No be small berekete tori na im full ground o. Bukky Jesse don put am woto woto for Iyabo Ojo body. Serious gbas gbos, my people, against Iyabo Ojo and Oba Elegushi. Hey, hey. No be small thing o. Bukky Jesse say make Iyabo Ojo come talk wetin she and Oba Elegushi do to Mohbad wey kpai Mohbad. Hey! Story full ground. Iyabo Ojo na im first start o, na she call out Bukky Jesse say make she leave Mama Mohbad alone. Blah blah blah, nothing wey she no talk. Say because of say Mama Mohbad come out yesterday, come cry out loud say make dem help her beg Bukky Jesse make she leave her alone o, because of say she post house. Say na bad thing to post house? Abi wetin concern Bukky Jesse concern her family? Omo, no be small thing o. Na im Mama Mohbad come dey call the entire general public say abeg o, make dem come beg Bukky Jesse make she leave her alone o. Na im people come start dey drag Mama Mohbad o, say okay, so you fit cry out loud like this, na im dem kpai your son, dem dey dey bully your son all the while, you no come out come cry out. Na now you come get mouth to cry out as Bukky Jesse don drag una for Sokoto, abi? Na so, my people, say Bukky Jesse dey after her o, say make dem call Bukky Jesse to order, make Bukky Jesse leave her alone. Wey make Iyabo Ojo come get the mouth, come go dey drag Bukky Jesse, my people. Hey, tori full ground. And the more wey dem dey drag their self like I pass my neighbor generator, dey draw their self like undone goat meat. Omo, the more the secrets dey reveal, the more secrets, the more things wey dem hide for inside their shokoto dey come out for Sokoto. No be small thing o, my people. Bukky Jesse o no wan gree at all at all o. She dey drag Iyabo Ojo so very hard and Oba Elegushi, say make dem come out come talk wetin dem know for inside this very update. Omo, no be small thing na im dey happen for here. Make una gather, make una hear this one, but make una no forget, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. Any other person na counterfeit, guys. Make we gather, make we hear this one as e dey hot. Make una no forget to subscribe to this channel, click on the notification bell so that they go notify una anytime we drop tori tori like this. Let's go there, guys.
I posted a video, sorry, a picture of Iya Mohbad's house. Am I communicating? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ má bínú o. I have to be TikTok. Ẹ ṣáà gba fídíò ibẹ̀ ṣe rí láàárọ̀ yìí. Mo ò sí ní proper place tí mo ti lè ṣe fídíò. Mo ń lọ sọ́dọ̀ GP ni, so please bear with me. Ṣé nǹkan tí mo sọ yé yín? Time ò tí tó náà, but máa fẹ́ débẹ̀ on time so that ẹ ṣáà bá mi, ẹ bá mi gbà bẹ́ ṣe rí mi TikTok and ẹ jọ ẹ tó bá dé bá mi copy kìíní sórí Instagram. I'm still coming for a proper show because Ìyábọ̀ olórí burúkú, awáyé wá pasán, awáyé wá pòfo, ikú máa pa ẹni, ó máa yọ báyà ẹ lọ́rùn ni. Olórí burúkú, aláyà gbígbẹ, aṣièrè, ọmọ játijàti, ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Now, I saw the post this morning. Sorry, I posted Iya Mohbad's house yesterday. As you all know me very well. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àjẹ́ tó bá máa pààyàn, ẹ̀rí rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Am I communicating? I want to put this straight out there now. Fún gbogbo ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́. Ìwọ tó bá kí ń ṣe regular person mi tó máa ń pè mí, tó máa ń bá mi sọ̀rọ̀, má pè mí advice mi. Ẹ̀yin olórí burúkú, ṣe bá ti rí àti mọrú yín now. Don't come on my page to come and leave a comment. Ìwọ tó bá fi nasty comment sórí page mi, ikú pa ẹ́. Ikú pa ẹ́. Yes, mo gbélé yẹn jáde. Absolutely, mo gbé jáde. Yorùbá máa ń pòwe kan, ṣé ń gbọ́ mi? Ọ̀nà ìjẹ́ tó bá máa pọ̀ ọmọ kò kí ń fi ẹ̀jẹ̀ wọn lẹ́nu. Tí mi bá ní anything tí mo máa ṣe fún ìyá Mohbad, which kí ló kàn mí? Eré tèmi ń sá behind closed door and to people to see, eré tèmi ń sá ni pé kí Mohbad gba justice. That is my priority. Every other priority, Ọlọ́run á deal pẹ̀lú wọn. Lord ẹ̀ máa deal pẹ̀lú wọn.
That is my belief. Am I communicating? So ilé ìyá Mohbad tí mo gbé síta, mo fẹ́ jẹ́ kó yé ìyá Mohbad ni pé ṣèbọn sọ pé ó lọ rajà ní Sango ni, ṣèbọn ló lọ rajà ní Sango ni tí mò ń sọ́njọ́ yẹn pé Sango ló ń gbé. Abẹ́ ti gbàgbé, wọ́n ní àwọn lọ ra nǹkan ní Sango ní kíní kan. Mo ní Sango ló ń gbé, pé fídíò tán ṣe yẹn make believe ni. Ṣé ń gbọ́ mi? Mo ní ẹlẹ́dẹ̀ Ọlábànjí tó fẹ́ jalè ló ní kó lọ ṣe fídíò yẹn kán ba lè dáwó fún wọn. Ṣé gbogbo yín rántí? If I'm not mistaken, ṣé rántí? Mo dẹ̀ ní màá gbé fọ́tò ẹ̀ wá, màá gbé wá. Mo dẹ̀ gbé wá síta nìyẹn. Ìyá Mohbad wá bọ́ta, ó sọ pé tó nǹkan bá ṣe òun, ipe kan mú èmi ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ní ṣó lórí burúkú ni ẹni. Kí ni mo fẹ́ fi ẹ́ ṣe? Kí ni mo fẹ́ fi ẹ́ ṣe? So mo fẹ́ àmọ́ ẹ̀ sìn, màá wá gbé síta. Ma ọ máa àmọ́ ọ máa come for you silently ni. Èmi mi ní gbé nǹkan kan síta. Èmi kàn fẹ́ jẹ́ kó yé ẹ pé satellite mi gbogbo bí ló wà. Ilé Wùnmí ló kù tí máa gbé síta fún yín sìn, because kí ló dé tí mo dẹ̀ ṣe gbé kíní síta ni pé wọ́n ń wá Wùnmí, wọ́n fẹ́ fún ní lẹ́tà, wọ́n ò rí Wùnmí. Tábàṣà ìgbélé ìyá Mohbad síta, á ṣáà fún wa níbi tí Wùnmí wà. Wùnmí ṣáà ń lọ síbẹ̀, àbí kan tí mo sọ yẹ yín? So ìyá Mohbad, gbogbo lórí burúkú ẹkún tó ń sùn yẹn, ọgbọ́n ọgbọ́n tẹ fẹ́ fi yẹran jẹ láwo ni. O tún wówó, ẹ tún wówó tó máa dá fún yín. O fẹ́ move kúrò bẹ́ẹ̀. Mo gbọ́ tó lórí burúkú ẹ sọ pé ẹ mọ́tò wa ń wá ẹ ń bẹ̀, ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Kí ló kọ tèmi àti ẹ náà? O máa ń pàtàkì ara ẹ̀ gan ṣá. Àwọn mọ́tò ń park síwájú ilé ẹ̀, jọba òní tiẹ̀ ṣe jẹ́? Wọn lọ park síwájú ilé Wùnmí, wọn lọ park síwájú ilé Àdúrà, wọn lọ park síwájú ilé Ìdàróṣà. Ìwọ ni, ṣé wọ ni? Ìwọ ló kéré jù nù priority nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ ló kéré jù. Mo ti rí ẹ lóníjẹkújẹ, mo ti rí ẹ pé kò ń ṣẹjọ́ ẹ náà. Inú ìgbèkùn ayé tí Wùnmí dí ẹ mú àtìyá ẹ, kójú ẹ tó ká ń bẹ̀, ó máa pẹ́. Àbúrò ẹ náà sọ̀nà, ó ní bàbá Mohbad náà ti wà nínú ìgbèkùn yẹn rí, Ọlọ́run ló bá wọn yọ kúrò ńbẹ̀. So kí ni tèmi àti ẹ tó wá sọ pé tí nǹkan bá ṣe ẹ́, àwọn èèyàn ti wá park síwájú ilé ẹ, wọ́n wá ń ṣọ́ ẹ lójoojúmọ́? Jọ kí ó máa fi pa, ó máa attach importance síra ẹ náà. Ṣó lórí burúkú ni ẹ ni? Kí ló kèmí àti ẹ? Ṣùgbọ́n ó sọ pé ò gbé Ṣàngó, mo dẹ̀ sọ pé òun gbé Ṣàngó. Wọ́n ní kọ́ ni mò ń pánjọ́ yẹn pé nǹkan tó ṣe kò ṣe make believe. Mo dẹ̀ sọ pé Ṣàngó ló ń gbé, mo ní Ọ̀tà ló ń gbé ní Bells. Mo ti sọ gbogbo bí ìkọ̀dárúkọ street ẹni. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó yé ẹ pé sẹ́ ẹ lè sá fún anybody, o ò lè sá fọ́lọ́run. If I want to come to anybody there in Nigeria, I will come. I will come and bring you out. Wùnmí, ìwọ ló kù tí máa gbélé ẹ̀ síta. Jẹ́ ń sọ́ọ̀sì kí gbogbo ayé gbọ́. Because o ṣe party níjọ́ Saturday, ṣùgbọ́n wọ́n fẹ́ fún ẹ lẹ́tà sí pé kó wá sí court, kó wá sọ ọ̀rọ̀ nípa bí wọ́n ṣe máa ṣe DNA. Òun sáwọn ọ̀rí lẹ́tà fún ẹ. Ẹ jọ, tóun bá ti rí lẹ́tà fún lọ́ọ̀yà, tóun bá ti rí lẹ́tà fún Wùnmí, bó ṣe ṣe fún Àrífà ńlá, bẹ́ẹ̀ ni kọ́ ṣe ṣe fún Wùnmí. Kọ́ lọ arrest ẹ̀mí tó bá ti rí, kọ́ arrest ẹ̀, kọ́ dẹ̀ fún ní lẹ́tà ní police station. Mo gbélé yẹn síta ìtorí at least tó bá ṣáà lọ jókòó síta bẹ̀, Wùnmí ṣáà ń lọ bẹ̀, ìyá Mohbad náà dẹ̀ ń lọ sọ́dọ̀ Wùnmí, so à á lè trace wọn, à á lè wá Wùnmí jáde, because wọ́n sọ pé bàbá Mohbad ń sìn kò fẹ́ ṣe DNA, ó kàn ń pariwo DNA, kò fẹ́ ṣe, ó kàn ń pariwo ni. A dẹ̀ ti wá Wùnmí títí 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 àárí. Wọ́n ti pe lọ́ọ̀yà ẹ̀, wọ́n ní lọ́ọ̀yà ò lè bá gba lẹ́tà. Ó ń fira ìpamọ́, kò wá gba lẹ́tà. Ó jẹ́ kó lọ sí kóòtù lánàá. Wọ́n lọ sí kóòtù láti lọ argue pé kí ni reason tí bàbá ṣe fẹ́ DNA, kí ló dé tí Wùnmí sọ pé òun fẹ́ DNA. We want to prove to the court beyond reasonable doubt Wunmi was nowhere to be found. The lawyer said Wunmi ò tí ì gba lẹ́tà. Irọ́ tó ń pa lójoojúmọ́ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Oh shit, I think I've missed my way. Ṣé nǹkan tí mo sọ yé yín now? Yeah. Mo ń bọ̀ now. Kí ni mo fẹ́ fàyọ? Ìyá Mohbad, ẹ ṣáà mọ̀ bẹ́ ṣe máa ń lọ sílé ológun, ẹ mọ àwọn babaláwo tẹ máa ń pè. Ó lè lọ pè wọ́n o. Wọ́n á sọ fún ẹ pé tí BJ bá ti ṣe ṣòtàn, kò rò ń pa tiyín mọ́, ọ̀rọ̀ Mohbad ló ń bá èmi. Anything tó ń fún mi ní sleepless night ní ìbáwo ni ọmọ ṣe máa kú.
Táwọn èèyàn kọ́ dẹ̀ máa support evil, tó máa protect ẹni tó wà pẹ̀lú ọmọ yẹn, the last breath ọmọ yẹn tó fi breath ẹ̀, tó máa protect ẹ̀. The only thing tó máa ń fún mi sleepless night yẹn, ìyá Mohbad, ó kéré náà àwọn tó máa fún mi ní sleepless night. Am I communicating? So má pàtàkì ara ẹ pé àwọn kan wá park síwájú ilé ẹ, wọ́n ń ṣọ́ ẹ. Jọ, kí là ń ṣọ́ ẹ fún? Ṣé wọ́n ló fẹ́ fún wa lẹ́yìn tó pa Mohbad ni? Wùnmí gángan là ń ṣọ̀nà, Wùnmí gángan là ń wà kó provide wa lẹ́yìn tó pa Mohbad, àbí kó make ara ẹ̀ present, ká fún níwèé court, àbí nǹkan tí mo sọ yẹ yín? So ìyá Mohbad, tí wọ́n bá ṣe eré ara kí ó ra yá o, sọ̀rọ̀ mi yẹ. Then secondly, olórí burúkú èyí tẹ̀ ń comment kiri, ìgbà tí bàbá Mohbad ń lọ kiri, tó ń ya fọ́tò ẹnu bọ́ọ̀sì, tó ń ṣe oríṣiríṣi fún bàbá yẹn, tó sọ pé àwọn máa nà án ni, àwọn fẹ́ nà án nu bọ́ọ̀sì, olórí burúkú yẹn, aláyé bàjẹ́, ẹ̀yin hypocrite káàkiri ayé, ẹ bọ́tà ń gbà yẹn, bàbá yìí keep cool ẹ̀. Bàbá yẹn mọ̀ pé òun ò ṣẹ̀, òun ò ṣe nǹkan tí ò da. Ẹ̀ ń ya fọ́tò bàbá yẹn kiri, kò sí nǹkan tá ẹ̀ ṣe fún bàbá yẹn. Today sẹ́ ń pé èèyàn kan tó súnmọ́ mi, ó láti lọ ra mọ́tò fún bàbá yẹn, ó láti lọ ra mọ́tò fún for the protection of that man. Am I communicating? Gbogbo yín ẹ̀rí yẹn sọ́ngbà yẹn, ẹ sọ pé, à ta ni bàbá iṣẹ́ kí ló tó fẹ́ pa bàbá yìí tí bàbá yìí bá kú? Is it just because that man is not coming out to talk? Is it just because we are telling that man to keep his cool? Ipe gbogbo ẹ máa wá da, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, kọ́ má torí tí ń sọ. Ṣé torí bàbá yẹn ń dákẹ́, just because ìyá Mohbad, she is perfect in acting, kó tó ṣe kékeré, Wùnmí àti tí bọ́ta kó lọ sunkún. Ṣé torí bàbá yẹn náà sọ̀rọ̀? Ìgbà tẹ́ gbé bàbá yẹn, tẹ́ ń ṣọ́ kiri, tẹ́ ń ya fọ́tò ẹ̀ kiri inú mọ́tò, olórí burúkú yẹn, ẹ̀ pé Sanwó-Olú ń gbà yẹn, ẹ̀ pé Tinubu, ẹ̀ pé Rẹ̀mí Tinubu, àsọ nǹkankan. Bàbá ò sunkún síta, wọ́n ra mọ́tò fún for his protection. Bàbá yẹn tún sọ pé wọ́n ń wá sínú ilé òun, kò sẹ́ni tó sọ nǹkankan. Láàrin wa náà láti wá bá ṣe máa move bàbá yẹn. Ṣé torí bàbá yẹn ò tí ń bàtà kó máa sọ̀rọ̀? Ṣé torí bàbá yẹn ò tí ń bàtà kó máa sọ̀rọ̀? Olórí burúkú ya Mohbad, tójò bá rọ̀ jù, jòsí ni, tóòrùn bá rọ̀ jù, jòsí ni. Mú orúkọ bàbá kúrò lẹ́nu ẹ, because gbogbo èyí tí mo ṣe, mo ń sọ fún gbogbo yín, mi ò bá bàbá sọ̀rọ̀. I don't talk to him. I don't talk to him. Tí bá ní nǹkan tí mo fẹ́ send sí wọn, mo máa send ẹ̀, mo kàn máa send receipt ni. I don't. The only time tí bá bá bàbá sọ̀rọ̀ ni pé tí n bá pe ẹ̀gbọ́n wọn ní abroad, ní Amẹ́ríkà, pé ẹ pe bàbá wọlé, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ ṣèbí ẹ máa ń bá bàbá sọ̀rọ̀, gbogbo yín lẹ ní nọ́mbà ẹ̀ náà. Ẹ béèrè lọ́wọ́ bàbá yẹn pé ṣé mo pè é, mo dá pè rí? Mi ì dá pè wọ́n rí. Olórí burúkú ya Mohbad tó ń pe jòsí jòsí, tójò bá rọ̀ jù jòsí ni, tóun bá rọ̀ jù jòsí ni. Ṣáyẹ fẹ́ bàjẹ́ ni? Ṣọ́ sọ fún pé jòsí gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Nǹkan tó ṣe wà comfortable fẹ́yìn láti máa ṣọ́ bàbá nu mọ́tò, tẹ́ ń ya fọ́tò ẹ̀ kiri, tẹ́ sọ pé ẹ fẹ́ nà ọ́ nu mọ́tò ńjọ yẹn, òun náà ló fún èmi náà ní go ahead láti ṣe nǹkan tí mo ṣe. Ṣé ti gbàgbé ni? Ara ìjà lẹ́yìn wà náà, ara ìjà lẹ́yìn wà. What is good for the geese is good for the ganders. Am I communicating? So spare me your freaking hypocrisy and get kẹ gbé gbogbo ẹnu yín sàn, kẹ kó sì lọ. You don't have to comment on my chat. Mo ti sọ fún yín, even if I'm the last man standing, last woman standing, I will fight this justice for Mohbad with every breath in me. With every breath in me. Mo ti sọ fún yín. So ẹ má jẹ́ kó jọ yín lójú. Nǹkan tó mú àwọn followers Wùnmí, àwọn speaker Wùnmí, àbí kò yé yín? Àbí nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Nǹkan tó mú àwọn speaker Wùnmí tó lọ ya fọ́tò bàbá, tó ya fọ́tò gbogbo ẹ̀ nínú ibi tí bàbá yẹn ti ń lọ, owó tó yẹ ká fi ṣe nǹkan fún bàbá yẹn, wọ́n lọ fi ra mọ́tò fún bàbá yẹn gbà yẹn. Wọ́n lọ fi ra mọ́tò fún bàbá yẹn gbà yẹn because ẹ̀ ń stalk ẹ̀, ẹ̀ ń trail ẹ̀, ẹ̀ ń ya fọ́tò ẹ̀ kiri. Èmi náà wá ṣe fún yín padà, mo dá padà fún yín, mo dẹ̀ dá padà torí pé a tún wá Wùnmí ni. Tá bá gbélé síta, Wùnmí àṣà lọ́bẹ̀. Ìyá Mohbad àyà sọ fún wa bí tí Wùnmí wà. Ó ti pẹ́, ó ti lé ní oṣù kan àbọ̀ ńsìn, kò síbi tán tí ìwà Wùnmí dé. Àrí Wùnmí fún lẹ́tà. Wọ́n lọ sí kóòtù fún DNA proceeding lánàá. Lọ́ọ̀yà sọ pé wọ́n ti fún Wùnmí lẹ́tà. Ẹ wo ọ̀rọ̀ tó ń pa. So if she cannot provide herself, alternatively, we go to Mohbad's mother's house and give her the letter. Tí kóòtù bá gbà wọ́n láàyè. So ẹ jọ̀ọ́, kí ni mo ṣe tí ẹ̀ ń sọ, tí gbogbo yín ń sunkún kiri, tẹ́ ẹ̀ ń ṣe orí burúkú kiri? Ṣé mi rí yín ni? Ṣé mi rí yín ni? Explanation nǹkan mi ì jẹ́ yín. Àwọn olólùfẹ́ mi ni mo jẹ́ explanation yìí. Mi ì jẹ́ ẹ̀yin miscreants. Mi ì jẹ́ ẹ̀yin olórí burúkú. Àbí kò yé yín?
Àwọn supporter Wùnmí, wọ́n sọ pé àwọn fẹ́ ṣí èrè ni, especially olórí burúkú ìyá àbíkú àti jókòó ti PayPal. Ṣèbọn sọ pé àwọn fẹ́ mú oríṣiríṣi wá láti fi wá justice fún Wùnmí ni. Ẹ jẹ́ ká continue now. But I'm just telling you now, tí n bá ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ ṣe fún ìyá Mohbad, I will not put her picture there. I will not put the house there. I just want you all to feel the heat. Bẹ́yìn náà ṣe ń ya fọ́tò, tẹ ṣe ń tẹ̀lé bàbá yẹn, tẹ ṣe ń ṣọ́ kiri nǹkan, tẹ́yìn náà feel heat yẹn kẹrin bó ṣe ń rí. Nǹkan tó mú yín tẹ feel pé wà òkè fún yín láti ṣe fún bàbá Mohbad, òun náà ló wà òkè fún mi láti ṣe fún ìyá Mohbad. Àbí nǹkan tí mo sọ yẹ yín? So that is why I put that picture out there. Now, moving forward, Ìyábọ̀, ò ní ṣe oríire, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àbájọ náà tó rí bá ti ṣe tó rọ náà gbégbà. Olórí burúkú dóbò láwìn. Ìwọ update pé wọ́n ń threat ìyá Mohbad, pé this is the height of it. O ti sọ pé ò ní dá sí mọ́, o ò lè dá sí. Ìṣèbọn threatening ẹni wọ́n ní tó bá tún dá sí, gbogbo bí gbogbo nǹkan tó ọmọ ẹ ń ṣe ní Turkey, gbogbo òbò ọmọ ẹ obìnrin tó wà lọ́wọ́ little frosh tó dó, wọ́n sọ fún ẹ pé gbogbo ẹ̀ ló máa gbé síta náà. Wọ́n sọ fún ẹ náà, nǹkan tó ṣe dá sí nìyẹn. Bọ́ta pẹ̀lú full chest ẹ kó sọ pé o kàn fẹ́ dá sí ni. Ìyábọ̀, wọ́n threatening ẹni náà. Ọwọ́ tiẹ̀ náà mọ ìwọ náà ní skeleton nínú cupboard ẹ̀. Nǹkan tó ṣe dákẹ́ nìyẹn. O déédéé dákẹ́ náà. Ìwọ wá sọ pé ẹ tó bá tiẹ̀ dá sí, kí Lagos State government kọ́ dá sí, this is a threat to life. Ìyábọ̀, ikú ló máa pa ẹ́. You are a fake idiot. Ó ti gbàgbé ni the last person tó bá ọmọ yìí chat yàtọ̀ sígbà tó kú lọ́wọ́ Wùnmí, ìwọ àtọkọ ẹ olórí burúkú ni. O ò gbégbèsè ńgbà yẹn, o ò lè gbégbèsè ọkọ ẹ tí ò tó jẹ́ pé tó jẹ́ tí Igbotic English tó wà lẹ́nu ẹ̀. Ó bọ́ta sórí Daddy Freeze, ó sọ pé, "And the boy talk to me o, nne, I no know say e go die o, I no know say e serious o." Kò ní yẹ Ìyábọ̀. Ibi tí Mohbad bá wà láyé, tó bá wà lọ́run, kò ní forgive ẹ. Spirit ẹ máa haunt ẹ for the rest of your life ni, àti wà àtọkọ ẹ. Mohbad came to your àgbésùn ẹ, ìwọ àtàgbésùn ẹ, ẹgbẹ́ Mohbad wá sí ìlú òyìnbó. Ọmọ yẹn pọ̀ gbogbo àti ẹ̀ fún yín. Tí wọ́n bá jẹ́ abiyamọ gidi tó ń proclaim po jẹ́nsìn, tí olórí burúkú pọ̀ ló bá tẹ̀ ní kẹ́ má sọ̀rọ̀ as abiyamọ. Mo ti sọ fún yín lórí íńtánẹ́ẹ̀tì a lot of times, ìgbà tí ọkọ lady kan bully ẹ̀ gan, just because ọmọ yẹn ò níwèé, ọmọ yẹn á lọ ṣiṣẹ́, á gbowó ẹ̀, á ṣe oríṣiríṣi fọmọ yẹn. Tọmọ yẹn bá fẹ́ sọ̀rọ̀, á sọ pé wọ́n máa dá padà sí Nàìjíríà. Ọmọ yẹn sọ fún mi, mo pe social àjọ náà, mo ní kọ́ lè fún ọmọ yẹn nílé, kọ́ lè fún níwèé. Ọmọ yẹn ní kí n má ṣe, ọmọ yẹn ní kí n má ṣe. Ó ní because òun ò fẹ́ jẹ́ kó ipò sọ pé ó máa dóhùn padà sẹ́kọ̀ọ́. Ọmọ yẹn ní kí n má ṣe lóòótọ́, but I went behind, mo dẹ̀ bá sort everything. Lady yẹn ti níwèé lẹ́nìí sìn, ó ti ní fọkànbalẹ̀. Ìyábọ̀, tí olórí burúkú ẹ, ọkọ ẹ, àgbésùn ẹ, bed partner ẹ tó ṣorí pẹrẹsẹ bí ìgbà tó fi ń gbẹ́bọ, tó bá tiẹ̀ sọ pé má jẹ́ ká sọ o, ìwọ àsábíyamọ, ìwọ àsábíyamọ, abiyamọ tó pera ẹ, tó sọ pé òun jà fún Mohbad, ó love Mohbad, àbí abiyamọ tó pera ẹ, ta ni ò bá sọ, ta ni ò bá wéyàn kan lọ sọ̀rọ̀ yẹn fún, kó tiẹ̀ pretend pé wọ́n kọ́ ló sọ? Tó bá yẹ pé jà tó ń jà yìí, ó jà nígbà tí Mohbad sọ ọ̀rọ̀ fún ẹ. Mohbad confided in you. Mohbad confided in you. Mohbad told you everything that was happening to him. Ìyábọ̀, you turned deaf ears. You came back to the country. You kept mute for almost 5 days. Oh, that's all yẹn. Olórí burúkú wa tọkọ ẹ, ẹ ponú ibi tẹ ponú dé, tẹ stupid dé. Ó tún bọ́ta, ó sọ pé ẹ ọmọ yẹn dẹ̀ sọ̀rọ̀ fáwọn o, ṣùgbọ́n àwọn ò ká kún náà. Pọ̀lọ́ ibi tó ti gọ̀ ni àdàgbàjẹ́rà ò fún gbogbo nǹkan tó ti fẹ́ jẹ́ kó gbọ́n. Ó ti fi yọ̀ kébè, ó sọ̀rọ̀ ẹ̀dì kébè super. Ó wá tún bọ́ta, ó tún sọ lẹ́nu. Ókè, ó sọ pé ọmọ yẹn sọ fún ẹ, ọmọ yẹn dẹ̀ dé ìlú òyìnbó. Ó ní òun mọ̀ pé ó ní òun mọ̀ pé nǹkan tó serious bẹ́ẹ̀ yẹn ni, ṣùgbọ́n wọ́n sọ pé ọmọ yẹn sọ fún ẹ nílùú òyìnbó pé kò gba security fóun, ẹ̀rù ń bà òun. But yet ó sọ pé òun mọ̀ pé nǹkan tó serious ni. Ọlọ́run á fìyà jẹ Ìyábọ̀ láàárọ̀ yìí. So ìwọ lè update ìgbà tó gbé fọ́tò bàbá Mohbad síta, tó ń threaten bàbá yẹn, tó sọ pé wọ́n fẹ́ nànú bọ́ọ̀sì. Ìyábọ̀ olórí burúkú, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó dẹ̀ mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó ṣe. Naira Marley tó wá pariwo síta, mo ń bọ̀ wá ṣe full show, mo ń bọ̀ wá ṣe full show.
I will come back. Mi fẹ́ lọ síbẹ̀. Mo fẹ́ gbé yín débẹ̀ tó bá tọ̀sán ni. Mo ń bọ̀ wá ṣe full show. Ìyábọ̀ ò ní jẹ́ tán. You are evil. Tó bá wá gbogbo definition of evil incarnate, Ìyábọ̀, ìwọ ni. You are so wicked. You are bad. Ẹni tó bá rí ẹ tí ò bá sá, zobi á mú ni. I'm coming back for you. I'm coming to make a full show for you. You are evil. With receipt. Kí ni Naira Marley ṣe fún ẹ? Kí ni Naira Marley ṣe fún ẹ tó bá lórúkọ jẹ́? Ìyábọ̀ ò ní jẹ́ tán. Ẹ̀yin olórí burúkú. Ìgbà tó ń ṣọ́ bàbá Mohbad kiri, ó máa update. Ó máa sọ pé this is the height of it. Lagos State government, you have to rescue this woman. This is a threat to life. But ìgbà tó ṣe fún ìyá Mohbad, ó wà òkè fún gbogbo yín, òun bọ́ síta. Kí ni bàbá Mohbad rà lọ́wọ́ ìyá ẹ̀? Ṣé bàbá Mohbad jẹ́ iṣẹ́ ìyá ẹ̀ kó tó ya wèrè ni, Ìyábọ̀? Ṣé bàbá Mohbad jẹ́ iṣẹ́ ìyá ẹ̀? Ṣé ó gbòbò nídìí ìyá ẹ̀ ní tí ò sanwó? Ó náà pò òun ní middle of the night. Olórí burúkú, ìwọ náà lọ máa ń rí pé gbogbo ìwọ lójú ẹ̀ máa ń rí bí káàkiri àgbáyé. Aláyé bàjẹ́, ìka, ẹ̀yin wèrè gidi. Ìwọ wá ní this is a threat to life. Ó dùn lẹ́nu ẹ̀. Ẹ mọye threat to life tó ti ṣe fún bàbá Mohbad ni? Is it because máa ń sọ pé ẹ má jẹ́ ká sọ síta, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ ni? Ẹ má jẹ́ ká sọ síta. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, lọ́wọ́lọ́wọ́ ń sìn, ibi tí bàbá wà, a fẹ́ move ẹ̀ kúrò ńbẹ̀. Mo ti ní mo ní sọ síta, a fẹ́ move ẹ̀ kúrò ńbẹ̀. Mo ń pe àwọn tó bá bá mi dá sówó yẹn ni tá máa gbalé fún wọn. Ṣé mo bọ́ta wá tọrọ owó lọ́wọ́ yín? Bí ìbọ́ta náà àníkà, because wọ́n threaten bàbá yẹn. But just because that man is not coming out to talk, just because that man is not coming out to talk, posterity will judge you all. Ọlọ́run máa dájọ́ fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ mọ òótọ́ tẹ́ ẹ̀ sọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní bàbá yìí lára. Àwa wí tán, olórí burúkú sọ pé ìyá yìí ló lose ọmọ, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ gbọ́ nǹkan tí Mohbad sọ ni, 10 years I no see mommy. Ó dẹ̀ ní kò ń ṣe 10 years, 15 years I no see mommy. Ọbẹ̀ dùn tán nìyá Mohbad fẹ́ wá bù jẹ náà. Kò dẹ̀ sẹ́ni tó ní kó má jẹ́, but kó tún wá mọ kú tó pa ọmọ ẹ̀, kó mọ ẹni tó pa ọmọ ẹ̀, kó dẹ̀ dákẹ́. Who does that? Who does that? Ẹ wá sọ pé ìyá ìṣẹ̀ṣẹ̀ lose ọmọ ni. Bàbá Mohbad ò lose ọmọ. Ẹ mọ̀ pé bàbá Mohbad lọmọ ní ikú Mohbad máa dùn jù ṣá, because ọmọ tó nurture, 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 tó fi dàgbà, tó ti ń wò pé ọmọ yìí ó máa sanjọ́ fún ẹ, ayé wa mú wọn wá pa ọmọ yẹn lójijì, wọ́n ká eyín ọkàn bàbá yẹn. Ìyá Mohbad ò lè mọ rírì ọmọ yẹn. Gbogbo èèyàn lórí burúkú náà sọ pé this is a woman that just lost her child. Is it because baba is not crying? Ṣe mọ pain tí bàbá yẹn go through every day? As a matter of fact, mo láti pe kí lè máa ń pe kí nìyẹn náà, therapist. Therapist yẹn ò tí ì ráyè ni ipe kán lọ ní session pẹ̀lú bàbá yẹn. Do you know what that man is going through? Do you know? Is it because you are not coming out to talk? Just because we don't want them to make jest of that man? Just because we don't want them to laugh that man? Tí ò bá ń ṣerú àwa yìí àti àwọn èèyàn dáadáa tó wà káàkiri àgbáyé, bàbá yẹn gan ẹ̀ bá ti gbọ́ pọ̀tà wọn ti kú. I'm telling you this for free today, but I don't want to talk much. Ẹ fẹ́ wá ọ̀rọ̀ jáde lẹ́nu mi ni, ṣùgbọ́n mo ò ní sọ. But mo ń sọ fún yín lọ́sàn-án pé tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kó mólú, àfi tí kú bá mólú ilé wọn lọ. Tí ò bá nídìí, mo ò ní ṣe nǹkan tí mo ṣe yẹn. We have been keeping quiet for a long time, and this is the high time. Eye for eye, eye for eye. I don't care what anybody calls me. I don't care. Mi ti sọ fún yín, wọ́n ti gé tì mí lọ. Tí ò bá ń ṣe àwọn tó nífẹ̀ẹ́ mi tán pè mí, I won't do this show. Mo ti sọ pé full show mo bọ̀ wá ṣe lọ́sàn-án. Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ já síta, tí mo fẹ́ sọ fún yín, àwọn ibi tó jẹ́ ká wò kan àwo bẹ̀, àwọn nǹkan kan tó jẹ́ ká wò àwo bẹ̀, target Wùnmí àwo bẹ̀. Ìyẹn mo fẹ́ wá sọ lọ́sàn-án yìí. Mi ìmọ̀ ẹgbẹ́ lè máa wáyé. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Mi ì jẹ́ àwọn olórí burúkú opposition party ní explanation o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kàn ní kí n sọ eléyìí fún àti àwọn hypocrite tó ń gbé kiri pọ́n gbé fọ́tò ẹ̀. Ṣé torí bàbá yẹn ò sọ̀rọ̀? Ìtorí bàbá yẹn ò sọ̀rọ̀. Ṣé gbogbo yín rántí ìgbà tí Mohbad kú, ìgbà tí wọ́n béèrè? Ẹ lọ wo fídíò yẹn. BBC béèrè nípa family bàbá yìí lọ́wọ́ bàbá yìí. Bàbá yìí ní mi ìfẹ́ sọ̀rọ̀. Ó ní àwọn nǹkan kan sì lè látúnṣe. Bàbá yìí kọ́ ló kọ́kọ́ gbé family ẹ̀ wá síta, ìyá Mohbad ni. Màá lọ wá àwọn fídíò yẹn, màá wá play fún yín. Ó dàbí pé tí nǹkan bá ti pẹ́, orí yín máa ń dọ̀tà. Yín olórí burúkú opposition party yẹn, orí yín máa ń dọ̀tà. Ẹ kì í rántí bàbá yìí. BBC bí ní deep question jọ yẹn, ó ní mo fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀. Ó ní òun ò fẹ́ sọ̀rọ̀ ẹbí òun síta. Ìyá Mohbad ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹbí wá síta àti olórí burúkú Wùnmí apọkọjáyé àṣànà.
Bàbá yìí ó ń keep a lot, ó ń keep a lot, but yes, you all will be coming to attack the man, to castigate the man, to come for the man. Ẹ ní jẹ́ tán, ẹ jẹ́ ń bọ́ta padà. Ìyábọ̀, olórí burúkú ni ẹ. Ọ̀rọ̀ ò jọ mí lójú náà, ọ̀rọ̀ ò jọ mí lójú náà, ọ̀rọ̀ ò jọ mí lójú náà. Ìwọ sọ pé this is the height of it. Ó ti gbàgbé pé ìgbà tó fẹ́ fún Lizzy ní lẹ́tà, ó máa lọ lẹ́mọ́ gate ẹ̀, tẹ́ ń ṣó gbogbo mọ́tò Lizzy, tẹ́ ń ṣó ilé ẹ̀. Olórí burúkú ẹ̀, kò ń ṣe threat to life fún Lizzy ńgbà yẹn, ṣùgbọ́n ó wà òkè fẹ́yìn láti máa ṣe fẹ́yàn. Ẹ̀ ní ṣoríire. Àní mò ń dúró de court letter yín. Ẹ wá mú mi sẹ́, àtẹ̀yìn àti errand, àtẹ̀yìn olórí burúkú tó fẹ́ ránṣẹ́ pé kẹ wá mú jẹ́sẹ̀, ẹ wá mú mi. Ìlú tó lófin leléyìí, mo ti sọ fún yín. Èmi gángan ti lọ sọ fọlọ́pàá. Mo ti, is it because I'm not coming out to talk? Mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Nǹkan tí mo bá fẹ́ kẹ́ gbọ́ lẹ máa gbọ́, but ẹ fèmí àti wọn sílẹ̀. Ṣẹgbẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ fèmí àti wọn sílẹ̀. Ilẹ̀kẹ̀ tí ò bá já sílé, tí ò bá já síta, ibì kan ló máa já sí, ibì kan ló máa já sí. Ẹ má worry. Let them bring it on, let them bring it on. Àbára wa ń bẹ̀. Wọ́n ní tóbìnrin bá tó àtọ̀rìn, tọkùnrin bá tó àtọ̀rìn, a máa wèé tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Wọ́n níbi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa suffer. Àtijọ́ wà ń bẹ̀ náà. Tá a bá gba justice yẹn sẹ́, ẹ má kí mi mọ́.